Abala iṣẹ́ ajé òun ni ọpọ́n súnkàn lórí Wazobia Plus on MITV station. Abọ́lárìnwá ló ń kí gbogbo ilé ní pé ẹ kú ojúmọ́. Ṣé dáadáa ni mo bá gbogbo ilé pátápátá? Àkú àtúrà yìí àtúrà lára láṣẹ Èdùmàrè. Èrò pọ̀ nílé agodo láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ní apá ọ̀tún mi, ìyáàfin Akínṣẹ̀tẹ̀ àbí olórí ọba Akínṣẹ̀tẹ̀, ẹ bá ń kí àwọn aráalé.
Ẹ káàárọ̀ o, a kí gbogbo yín, àwa rè nílé iṣẹ́ ajé.
Ẹ ṣeun, ìyáàfin Adésínà, àbí kí n sọ pé ayaba ni, ayaba Adésínà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń káwọn aráalé.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin tèmi nílùú Èkó àti nílùú Ìbàdàn.
Ó ga, wọ́n ní Wọ́n ní sóòsó ní.
Ìbàdàn kí ni so. Bẹ́ẹ̀ni.
Ó ga jù. Ṣe mọ̀ kí bàbá wa gan bíbá iná ọmọ Ìbàdàn náà ni.
Ah, bẹ́ẹ̀ni.
So, two ti gé four.
Oge.
Ẹ ṣeun ṣeun.
Yes, ma'am.
Ẹ yes, ní ohun tá a máa gbé yẹ̀wò lénìí ó pọ̀ rẹpẹtẹ. Tá a bá worí tébù wa, gbogbo ẹ̀ ó ń sọ̀rọ̀ ni. Bórí ṣe ń sọ̀rọ̀ ni abọ́ náà ń sọ̀rọ̀. Ìyáàfin Adésínà, màá béèrè látọ̀dọ̀ yín. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ohun tá a bá fọwọ́ ṣe ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Kí là ń pè ní iṣẹ́ ọwọ́? Àwọn iṣẹ́ ọwọ́ wo ló wà lójú ọpọ́n láyé òde òní?
Iṣẹ́ ọwọ́ jẹ́ iṣẹ́ ọrọ̀ ajé tí a fi sílẹ̀ láti lọ kọ́ lọ́wọ́ ẹnìkan nítorí pé kó ba lè mú owó wá fún onítọ̀hún wá sílé.
Sílé.
Bẹ́ẹ̀ ni, òun ni à ń pè ní iṣẹ́ ọwọ́.
Àwọn iṣẹ́ wo ló wá wà lójú ọpọ́n?
Àwọn iṣẹ́ tó wà ó pọ̀. Àwọn oníṣẹ́ onídìrí, àwọn hairdresser, àwọn tó ń ṣe ìlẹ̀kẹ̀ bíi tèmi, àwọn tó ń ṣe fìlà ìgbàlódé, àwọn tó ń ṣe àwọn gbẹ́gigbẹ́gi, àwọn mọlémọlé.
Iṣẹ́ ọwọ́ lọ bẹ́ẹ̀ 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 Ẹ jẹ́ ká wo ìlẹ̀kẹ̀ tẹ́ ẹ dárúkọ.
Ó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ ni.
Ìlẹ̀kẹ̀ yìí ó ti pọ̀ rẹpẹtẹ tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ yìí ó ti gbapò lọ́wọ́ ohun ẹ̀ṣọ́ tá à ń pè ní wire works. Àwọn olóyìnbó á máa pè ní wire works. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o.
Kí wá nìdí?
Nítorí pé iṣẹ́ ìlẹ̀kẹ̀ jẹ́ iṣẹ́ tí a bá láyé, àbáláyé ni iṣẹ́ ìlẹ̀kẹ̀. Ṣùgbọ́n wire work ó jẹ́ iṣẹ́ tó jẹ́ pé àsìkò ni, ó jẹ́ iṣẹ́ àsìkò, torí tá a bá wò nísìnyìí, wire work kò tàbí ti tẹ́lẹ̀ mọ́. Ṣùgbọ́n torí pé ìlẹ̀kẹ̀ jẹ́ iṣẹ́ àbáláyé tó jẹ́ pé ó ti wà káláyé tó dáyé, Kò ṣe fọwọ́ rọ́ tì, bẹ́ẹ̀ ni.
Fọwọ́ rọ́ tì.
Àti pé kò sí nǹkan àrà tí a lè fi ìlẹ̀kẹ̀ dá. A lè fi ṣe yẹtí, ẹ̀gbà ọwọ́, kódà àpamọ́ ọwọ́ tí mo gbé dání yìí, A lè tún fi ṣe lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
A lè tún fi ṣe é.
Wọ́n fi ń ṣe bàtà, wọ́n fi ń ṣe bag, kò sí àrà tí ẹ lè fi iṣẹ́ Bẹ́ẹ̀ ni.
tí wọ́n lè fi ìlẹ̀kẹ̀ ṣe. Ó ti yé wa ń sìn. Àwọn tó wà nílé náà á máa yé wọn pé kò ń ṣe pé wire works náà ò rí tiẹ̀ ṣe o, but nǹkan tá a fẹ́ fi ṣe ló yàtọ̀ sí ìra wọn.
Ló yàtọ̀ sí, Bẹ́ẹ̀ ni.
Tábà tún wá wò á rí i pé oge ṣíṣe nísìn fáwọn obìnrin, wọ́n á máa lo fìlà ìgbàlódé.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà wo la lè gbà láti máa ṣètọ́jú fìlà ìgbàlódé yìí, àti pé irú oríṣiríṣi ẹ̀wò ló wà?
Oríṣiríṣi fìlà ìgbàlódé ló wà. Èyí tá à ń fa àǹkárá ṣe wà, èyí tí à ń fi tọ̀bánì náà ṣe wà. Tẹ́ bá wo torí mi yìí, òfì la fi ṣe.
Bí tọba ni, bí tìyàwó ọba, olórí láàfin.
Òfì la fi ṣe torí àwọn kan ò like kan máa wé gèlè. Ṣóyè yín? So eléyìí fi aṣọ òfì la fi ṣe.
Òfì lẹ fi ṣe.
So lóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, à ń fi àǹkárá ṣe, à ń fi crinoline ṣe, à ń fi oríṣiríṣi ẹ̀yà aṣọ ṣe fìlà ìgbàlódé. And láti fi ṣe ìtọ́jú rẹ̀ ni pé tí a bá ṣe ń wọ̀ dé, ta ti ń dé gbàrà Látòde, ṣe ni ká mú sínú nylon torí kó má bàa rún, ká dẹ̀ gbé kọ́.
Látòde.
Tàbí èyí tó bá tá a bá mọ̀ pé àwa obìnrin à lè ṣe ká má ṣe make up, tó bá ti stain ní gbogbo Tóògùn ti ṣe sí, a máa mú foam pẹ̀lú omi díẹ̀ àtọṣẹ díẹ̀, a máa fi sára foam yẹn, a máa fi fọ̀, a sì máa sa.
Tóògùn ti ṣe sí. Ká fi fọ̀.
Tó bá sì ti gbẹ, a tún gbé wọlé.
Padà.
Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn wo lẹ wá ní fún gbogbo àwọn ojú tó ń wò yín láàárọ̀ yìí?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn èèyàn, àwọn ọ̀dọ́ àti àwọn ìyá ni pé kò sí iṣẹ́ kankan níta. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe sọ, àtẹ́lẹwọ́ ẹni kì í tàn ní jẹ. Nítorí náà, ká mú iṣẹ́ ọwọ́, ká mú ní kíkan, nítorí pé kò sí iṣẹ́ níta ní òde tá a wà nísìnyìí. Torí náà, kí gbogbo àwọn ọ̀dọ́ kó wá iṣẹ́ kan pàtó láti ṣe tọ́mọ̀ pé táwọn fẹ́ràn, táwọn lè ní passion fún, kọ́ wa, kọ́ dẹ̀ mọ̀ kọ́ dẹ̀ mọ̀, kó dẹ̀ máa mú
Jẹ́ iṣẹ́ ọwọ́. Láti máa ṣe. Ǹjẹ́ àǹfààní wá wà bóyá tí wọ́n bá fẹ́ gba ọ̀rọ̀ yànjú látẹnu yín?
Bẹ́ẹ̀ ni, àǹfààní wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi, WhatsApp number mi.
Bá mi gbóhùn sókè o.
WhatsApp number mi ní 08035 29 06 75.
35 29 06 75.
Hotline mi nìyẹn, WhatsApp number mi náà dẹ̀ tún nìyẹn. Then a lè tẹ̀lé mi lórí Instagram @TreasuryMindsConcept.
Then lórí Facebook náà, Treasury Minds Concept.
Ẹ ṣeun ṣeun, ẹ kú iṣẹ́ ọpọlọ, ọpọlọ náà ò ní dàrú.
Àmín.
Láṣẹ Èdùmàrè. Ìyá.